Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
And whosoever that celebrates Priscilla, your day of joy will never turn to day of cry in the name of Jesus. You will not cry on your day of joy. As you celebrate Priscilla today, good things will not depart away from you. Good things will be deposited into your care in the mighty name of Jesus. Let's keep celebrating her because today, òun ni ó di ìyàwó. As she turned 24, she's now married. Priscilla is now married. Yes. Ìmọ̀ ẹ̀kọ́ mú kọ́kọ́ ẹ̀yẹ́ pè ní. She's now married. So, Priscilla, we love you here. We love you. Good things will not cease in your home in the mighty name of Jesus. Yeah. So, guys, ẹ jẹ́ akọrin. Ẹ jẹ́ ká kọrin. Ṣé kò yẹ yín sìn? Tó máa sọ yí pé ẹ jẹ́ ká kọ́kọ́ kọrin náà ká tó lọ sínú show tí èní. Àní pẹ́, àní pẹ́ rárá torí mo ní a lot láti ṣe. Kò lè wọlé. Lizzy a máa wò yí pé, Lizzy a máa wò yí pé, guys, ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo fẹ́ tún tí wọ́n ti wọ bàbá gbọ́dọ̀ tún ṣe tó bá ti jẹ́ tuntun, mo gbọ́dọ̀ tún apá ìṣàjẹ́bẹ̀ apá ìwọ̀n máa jábọ́. Guys, Lizzy a máa wò yí pé, ṣé ẹ mọ̀ pé ó ti sọ pé kó máa bóun flag gbogbo èyí tí Lizzy ti flag yín page yín, ẹ má fi ṣèbínú o, ara ló kan Gaza ẹ. Ṣé kò yẹ yín sí? Kò dọ́dọ̀ àwa o, ó ti yẹ yín sí, kò sí lọ́dọ̀ àwa. Ẹ má gbé fídíò ẹ̀yin èèyàn tó bá ní page, don't pick anybody's video. Do you understand? Ṣé kò yẹ yín sí? Ara ń kan Gaza. Don't pick, especially if you need Lizzy Anjorin video, tell me, màá supply ẹ. Èyí tó yẹ pé kò lè flag. Ṣé kò yẹ yín sìn? I'm gonna release that page. Màá gbé page yẹn síta. When you need that video tó ti ṣe tipẹ́tipẹ́ láti ìgbà tó ti wà lórí social media, ṣé kò yẹ yín sìn? I'm gonna release the name of that page because I ti change the page yẹn. Ṣé kò yẹ? We're gonna release the name of that page. Ẹ lè máa lo àwọn yẹn. Ṣé ti rí new page ẹ̀ tó wà yẹn? Ẹ fi sílẹ̀, ẹ má gbé fídíò ẹ̀. Ẹ gbọ́ sétí. Ṣé kò yẹ yín? Tó bá ti ṣe fídíò, àwọn tó kọ̀ tiẹ̀ máa lọ sórí platform wọn, máa gbọ́ bullshit tó sọ. Ṣé kò yẹ yín sìn? Lizzy Anjorin, ìgbà tó wọ́n gbé ẹ lọ sí Ìlọrin court, ó wá sọ fún wọn yí pé time and date ayé ẹ máa jẹ́. Ìgbà tí mo rí ẹ tó sọ pé time tó send video yẹn sí ẹ, tó ní kán wo ibi tó gbé ẹ wá, kí ló ṣe? Ẹ̀yin ọmọ aráyé, ẹ gbàdúrà fún àwọn ní pé bàbá God, ah, no, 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 no. Anyway, mo gbàdúrà fún ẹ. Ó ní bàbá God, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbàdúrà fún mo, ẹ gbàdúrà fún ó pé bàbá lábúlé ni. Ṣó ti rí ìgbà tó sọ pé kí àwọn ọmọ Nàìjíríà kan gbàdúrà fún ẹ? Mo ní glory be to God. Nǹkan tí mo sọ nìyẹn. Mo ní thank you, Lord, glory be to your name. If Lizzy Anjorin, a sinner, can even ask people to pray for her, it is the Lord doing. Ó ti rí ìgbésí ayé ẹ. It is only God that can save you. No any other God except God. Kò yẹ. When you are in distress tó wà ní 2 days ago, you remember God. You remember people to pray for you. Ìwọ tó máa sọ pé ilẹ̀ gẹ́rẹ́ afọkọ́yẹrí alápò òkà kíní kan ọ̀pẹ náà ọ̀padà ṣọ́kọ́dọ́kọ́dọ́ ọ̀padà ṣọ́kọ́dọ́kọ́dọ́. Why can't you call those names? Because you know that those names, they are not God. They are not God. Look at you. Àti gbogbo àwọn tó fún ẹ ní support, you guys are falling to shame. Look at you. Almighty Lizzy Anjorin. Mo máa fún ẹ ní ọjọ́ 7, ọjọ́ 7 ni máa fún ẹ. You that God created. Ìwọ tí Ọlọ́run dá. You are telling this same person that God created in his own image. Sọ fún pé you gave that person 7 days. Oh, remember ìgbà tó fún ìyá ẹ̀ ní 7 days. I'm still living. When God have not automated it, ta ló sọ bẹ́ẹ̀? Who said it? Who said it? When God have not confounded it, who said it? Ta ló sọ bẹ́ẹ̀? Kò yé ìyá ẹ̀. Because I am on the Lord's side. God created me with his own image. I belong to God. I resemble God. Who is Baba Abúlábúlé? Ó wo tìpìlẹ̀ tìpìlẹ̀. Ó wo tìpìlẹ̀ tìpìlẹ̀. He said that mountain, only it will come to level. Only that mountain, it will come before, it will come level. Ó máa wó tìpìlẹ̀ tìpìlẹ̀. Àwọn òkè kéékèèké, ó ní a ó pa wọ́n run. Bí wú ìwọ Lizzy Anjorin. Ó ṣẹ̀sìn àgbà mi sọ fún ẹ. Mo ní this March. Ó mọ̀ pé láti January mi ti ń sọ fún ẹ. Ó kàn gbọ́ ni. Ó fúnra. Kò yé ìyá ẹ. I am for the Lord. Kò yé ẹ. Mo sọ fún ẹ pé o máa ṣẹ̀sín. Ó mọ̀ pé mo jáde fún ẹ ní Monday. Mo sọ pé wàá ṣẹ̀sín. You think I'm joking? I told you I've seen it all. Ó máa máa ṣe ẹ̀sín ni ní pelepele títí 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 you end it by yourself. Kò yé ìyá. You will end it by yourself. By yourself you will end it. Ẹ káàárọ̀ o, àǹtí. Yeah, ẹ káàárọ̀. Ṣé ẹ ti gbà wípé kí ló wúkọ ẹ, ginger ti ginger ó ṣe sí tán, pọ̀nmọ́ máa tán níjọ́ Sunday. Bẹ́ẹ̀ ni. Okay then. Mo sọ fún yín pé kẹ́ send order pọ̀nmọ́ yẹn. Mo ní kẹ́ wá ṣàníjọ yẹn ní ẹ̀rọ ayé. Ẹ dẹ̀ send order ẹ̀ kí n máa yín kó sẹ́gbẹ̀ẹ́. Tó bá di ijọ́ Sunday, ó máa padà sí 10 for £10. Okay. Alright then. Mo máa kúrò níbí by ní 2 on the dot. Alright. Okay. Alright then. Ó dáa o. Bye. Ṣé kò yẹ yín sìn? Ẹ̀yin tẹ́ ń wò wá. Good morning, ẹ̀yin ti tèmi. Ẹ̀yin lálùbáríkà ènìyàn. Mọ̀mí Anna Máyọ̀wá lélẹ̀ tí gbogbo èèyàn ń pè ní MHM International. Àfijù African food tó máa ń tẹ oúnjẹ nílùú United Kingdom. Lizzy Anjorin ti ṣẹ̀sín àgbáyé. Ó gun àkàbà, ó lọ mú ṣòro ni. Ó gun àkàbà, ó lọ síbi tí ìṣòro wà, ó dẹ̀ gun àkàdà, ó gun àkàbà, ó wá bẹ̀rẹ̀ sí káwọ́ lẹ́yọ kankan. Lizzy, wàá ṣẹ̀sín lọ pé ò ní padà bá bàbá náà níbi tó wà, wàá lọ bá tó máa gbà sí nǹkan ẹyọ kan tí mo béèrè fún nìyẹn. Ó máa ṣẹ̀sín tó máa gbà sí. Ṣòtìrí ní Àkúrẹ́ yẹn, kò sẹ́ni tí ò mọ bàbá náà, chief, kò sẹ́ni tí ò mọ̀. Kò sí ọmọ tó lọ sí school nílùú yẹn tí ò mọ̀, tí ò provide education fún. Ó ti yẹ billionaire ni. Kò sẹ́ni tó dọ́dọ̀ ẹ̀ tí ò rẹ́rìn padà. Àti ọmọ tó ń ṣọmọ ẹ̀, ó rán gbogbo wọn lọ sí to the length of university. Ó máa ṣẹ̀sín tó máa gbà skilliciously swagalicious. Wá ṣẹ̀sín, wàá fi ọwọ́ ara ẹ báyìí, wàá fi ẹ̀ǹdẹ̀. Ẹ̀sìn yẹn máa le débi pé wàá dẹ̀ ẹ̀ǹdẹ̀ by yourself. Ó ti yẹ. That's the only thing. Ó ti yẹ. Wàá ṣẹ̀sín. Ó tí ì rí nǹkan kan. Ṣó sọ yìí pé o mọ fọ́tò àwọn àwòrán àwọn tí ò ní ẹ̀ṣẹ̀, tí wọ́n ṣẹ̀, tí wọ́n fi ibì kankan gbá ẹ̀, o mọ̀ wọ́n bú. Ó ti kàn dín nínú yọ̀. Èmi kíní burúkú ni mo sọ bẹ́ẹ̀ fún. Ó ti yẹ. Ṣó ti rí èmi? Ó mọ̀ pé ìwọ máa ń gbó lórí social media ni. Èmi ò ní bẹ́ẹ̀ gbó. Because this is not the errand of coming to social media, come on be shouting. Ẹni tó bá tún ràn ẹ́ lọ́wọ́, òun náà máa kàn dé nínú yọ̀ tó máa gbà skilicious this one galicious.
Ẹjọ́ máa ṣẹ̀sín. Ẹ máa máa rẹ́sìn ni. Ìdí ò máa rẹ́sìn báyìí. Ó tí rí nǹkan kan. Wàláì. Ó tí rí nǹkan kan. You have not seen nothing yet. Kò yé ìyá ẹ̀. Ó tí rí nǹkan kan. Òjò ẹ̀sìn ẹ̀ ó máa rọ̀ pa ẹ̀ ni. Tí wàá end there by yourself. Ó ti yẹ. Tó ti wá wí pé family ẹ̀ tó wá jà fún àwọn ọlọ́mọ padà jẹ gbogbo nǹkan tó fi gbogbo ìgbésí ayé ẹ̀ ṣiṣẹ́ fún. Láti ló máa padà gbádùn ẹ̀. Yé ìyá ẹ̀. Wọ́n máa padà gbádùn. Láti á wá send ọmọ ẹyẹ kan ṣoṣo tó sọ pé òbí yẹn tó lọ jí lọ́wọ́ Rótìmí. Á wá send ẹ̀ padà sí Rótìmí pé Rótìmí gan mú ẹ járe. Ìwọ ló lọ́mọ. Kò yé ìyá ẹ̀. Wàá ṣẹ̀sìn àgbárí, wàá ṣẹ̀sìn àwòrò. Ó tí rí nǹkan kan. Ìbílẹ̀ shop kissing. Ìwú yín la máa fẹ́. Ìwú yín la máa. Lẹ́nìí ló wá ń jẹ́ ká máa mọ̀. Lẹ́nàá sí ó wá ń jẹ́ ká mọ̀ nígbà yẹn. Àwọn Yorùbá apààyàn ni wọ́n. Àbí? Ṣebí nǹkan tó máa ń sọ nìyẹn. Pé àwọn ọmọ Yorùbá wọ́n máa ń pààyàn ni. Dá láì dá ni wọ́n. Nígbà tó wá gbé ẹ lọ sí Ìlọrin. Ó wá ní, ọmọ Ìlọrin tí ò bá ṣe, tó bá jẹ́ ọmọ àlè, òun ni ọmọ àlè Ìlọrin, kò ń ṣe èyí tán bí sí Ìlọrin. Ó sọ fún wọn pé apààyàn ni wọ́n mọ́. Ẹ́ ó pè yán lápààyàn. Ó jẹ́ kó mọ̀ pé àwọn ọmọ Yorùbá ló máa ń pààyàn, pé àwọn ọmọ Yíbò kì í pààyàn. Kí ló dé tó jẹ́ kó mọ̀ nílùú Ìlọrin? Kí ló dé tó ń gbé moralization fún wọn? Ìwọ táyé ti kọ̀. Àwọn Ìlọrin gan kọ̀ ẹ́. Àwọn Ìlọrin kọ̀ ẹ́. Àwọn Ìlọrin kọ̀ ẹ́. Kí ló dé tó dárúkọ ìbílẹ̀ mọ́? Kí ló dé tó máa ṣépè fún ìyá ẹ̀ mọ́ bó ṣe ń ṣépè fún? Kí ló dé tó máa ṣépè fún ìyá ẹ̀ mọ́ bó ṣe ń ṣépè fún ìyá ìbílẹ̀? Ìbílẹ̀. So kò ṣe pé ìbílẹ̀ ti bẹ́ẹ̀ sùn rí mọ́. So wọ́n bọ́ síta lánàá wá ní o ò mọ̀ bílẹ̀ rí, o ò mọ̀ rí rárá, o ò rí sójú rí, pẹ́ni tó rí sójú tó ń gbé ẹ lọ sí court. Ó wá wá sórí social media, ó wá ló ti dẹjọ́ nù. Ṣé ìwọ ló gbé ìbílẹ̀ lọ sí court ni àbí ìbílẹ̀ ló gbé ẹ lọ sí court? Ó mọ̀ pé gbogbo àwọn ọmọ tó wà lẹ́yìn ẹ̀ kò sí kankan tó kàwé nínú wọn. Àtọlórí burúkú tó pe rẹ̀ ní nọ́ọ̀sì, omíyalé nọ́ọ̀sì, ó mọ̀ pé kò kàwé. Torí tó bá kàwé, ó ti yẹ ń sìn. Á mọ̀ yìí pé ìwọ ò gbèbè lẹ̀ lọ sí court, ó ò lè ju case sílẹ̀. Kò yé ìyá ẹ̀. Ìbílẹ̀ ló gbé ẹ lọ sí court, kò possible kò ju case sílẹ̀. Impossible. Kò yé ìyá ẹ̀. Kò yẹ. Ó wá ní ìwọ ti da case sílẹ̀ torí pé o ti gbé gbogbo ẹ̀ sọ́lọ́run. Kò ní yé ìyá ẹ̀. Ìyá ẹ̀ tó jẹ̀gbẹ́ kú kókó gbẹ jẹ kò ní yẹ níbi tó wà. Kò ní yẹ ìyá ẹ̀. Bó o ṣe fẹ́ da gbogbo ẹ̀ pọ̀, bó o ṣe parọ́ náà nìyẹn o, pé o gbé Fọlá lọ sí court. Tẹ́ ẹ sì ní case lọ́wọ́lọ́wọ́ báyìí títí dọ̀la, ìwọ àti Fọlá ṣe ní case. Kò yé ìyá ẹ̀. Ìwọ Lizzy, ìwà gbéyàn lọ sí court, wá sọ pé ó fà á lọ́lọ́run lọ́wọ́. Olórí burúkú ni ẹ. Olórí burúkú tó gba skiliciously swagaliciously òun ni ẹ. Ìbílẹ̀ ló serve ẹ ní court letter. We are not having daft here. Ó ti gbàgbé matrimonial home mi. Ó ti gbàgbé ńgbà tó gbé court letter wá báyìí nínú matrimonial home ẹ, nílé tí Mùnírù rà fún ẹ. Nígbà tó gbé court letter wá báyìí nílé tí Mùnírù rà fún ẹ, nílé tí o ti ń bá kí ló wúkọ ẹ, bọ́ba ṣẹ̀sín, bọ́ba ṣẹlẹ́yà, nílé tó gbé bọ́ba ṣẹ̀sín, bọ́ba ṣẹlẹ́yà wá. Bíríkìlà, ààrẹ bíríkìlà, ààrẹ àwọn bọ́ba ṣẹlẹ́yà, bọ́ba ṣẹ̀sín, nílé tó gbé wá. Ó ti gbàgbé matrimonial home ẹ tí wọ́n mú court letter wá bá ẹ ń bẹ̀. Ó ti gbàgbé nǹkan tó gbé ẹ lọ sí Ìlọrin nìyẹn, tí wọ́n lọ bẹ́ẹ̀ ṣe case, case of defamation, case of apànìyàn. Kí ló gbé lọ sí Kirikiri fún? Kí ló dé tó ń tì ẹ́ mọ́lé láti on Wednesday, tó tì ẹ́ mọ́lé fún odindi 5 days ní Kirikiri? Kí ló ṣẹlẹ̀? Ṣèbí nítorí kí lorúkọ bọ̀bọ̀ yìí, kí lorúkọ má nìyí ná, billionaire ìbílẹ̀ yẹn, ṣèbí nítorí ìbílẹ̀ ni wọ́n yẹn ṣe wá gbé iṣẹ́ ẹ̀, wọ́n wá gbé lọ sí Ìlọrin. Ó wá wá sórí social media, wá ní date and time. Ẹ jẹ́ play video yẹn fún yín guys. Ó wá ṣe báyìí, ó wá ṣe báyìí. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ah, àánú mi ṣe é gánjọ́ yẹn. Ọlọ́run bá ń gbọ́, Ọlọ́run. Ṣé o ti rí fídíò tó sọ date and time fún yàn?
I was really, really, because mo ń ṣiṣẹ́ lọ́wọ́ nígbà tó ń send ẹ̀ sí mi ni. Even though I'm gonna laugh, even though inú mi ṣì máa dùn later o, but that particular moment tí wọ́n send the video yẹn sí mi, I wasn't happy with it because the way you are talking, òǹkè o ṣe well. Right now you are at Ilorin Upper High Court, criminal case, Upper High Court. Look at your face. Even gan gbà tí mo send ẹ̀ sí boyfriend mi, ó ní, "Are you sure this is Lizzy?" Mo ní, "Lizzy nìyẹn." Ó ní, "Ah." Mo ní pìtìpìtì ayé ti bá. The only thing tó nídìí lọ́wọ́ wá ń sìn ní àdúrà. Ọba ìfẹ́ mi sọ pé wàá gbàdúrà fún. Mo ní nǹkan tí mo ti gbà already, pé mi mo gbà sí àdúrà bẹ́ẹ̀ sí bọ́ lẹ́nu mi, because you are finished, you finish. I was like, wò gbèsè. Ó ní, "I think this is a very strong court. You put date and time." Òun wo court yẹn pé you are not coming back home because of your atrocity, because of the wrong allegation that you lay on that man, that you emphasize on that man, tó lé lórí man yẹn, wrong allegation tó lé lórí man yẹn. You emphasize it as if you are there. Tí ẹ wá ṣe ojú èèyàn, yóò máa emphasize ẹ pé yes, tòótọ́ tòótọ́ ló ṣẹlẹ̀. That is how you are saying it, as if you have lived with this man, as if you know him properly, you know everything tó ti ṣe láyé ẹ̀. That is how you are emphasizing it. Ó ní bó ṣe ń gbélé lórí nìyẹn o, bó ṣe ń gbélé lórí nìyẹn. Look at your life. Pìtìpìtì ayé wa báyìí. Ah, oh my God, that 6 minutes video is emotional video. I stop everything tí mo ṣe níjẹta yẹn. I can't carry on. Àbí lánàá náà ni, àná ni. I stop everything tí mo ṣe. Mo ní láti sáré báyàn sọ̀rọ̀ pé kí ló ṣẹlẹ̀ sí ẹ? Ayé ẹ ti bàjẹ́. Bí ìgbésí ayé ẹ ṣe máa lọ nìyẹn. Look at you. Ìgbésí ayé ẹ bàjẹ́, ó dùn mọ́ mi nínú. Kò yẹ. You cannot come aside. Wọ́n máa pa jọ́ lọ́bọ̀ fún wa. Ó ní nígbà tó ṣe ṣó lánàá, ó ní pé torí pé ìbílẹ̀ ò wá síbẹ̀ lọ́ ṣe dismiss ẹ̀. No, shut up, shut up. Nígbà tí wà á ti Dorcas ní court case, ó yọjú ni? Ìgbà tó pé àwọn Dorcas lẹ́jọ́, ṣó yọjú sí court yẹn? Ó yọjú sí court yẹn náà. You said you have sent your lawyer there, you don't need to appear. Same thing with ìbílẹ̀. Ìbílẹ̀ ti send àwọn SAN ẹ̀, ó ti send wọn sí court yẹn. So ìbílẹ̀ ló ní court case. You don't understand. Mi kàn fẹ́ sọ̀rọ̀ ni, mi fẹ́ fi ara mi ṣe example kò jẹ́ yẹ ẹ̀sìn. Ìbílẹ̀ ni ló ní court yẹn. Ìbílẹ̀ was the one that summoned you to court. Ìbílẹ̀ ló pè ẹ́ lẹ́lọ́jọ́, kò tí yé ya. Ìbílẹ̀ SANs are the one working for him. Ìbílẹ̀ does not need to appear unless when the judge said Ìbílẹ̀ must be there. Nǹkan tó yàtọ̀ sí nǹkan mi bọ̀, guys. Ẹ má bínú, mọ́tò tí mo gbọ́ ni, ẹ má bínú, ẹjọ́ láwọn èèyàn ń bọ̀. Ṣé kò yẹ yín sìn? Ìbílẹ̀ was the one that sent you to court. You didn't give Ìbílẹ̀.